Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Màá kó turkey, màá bá wọn load ẹ, màá bá wọn load rice. Ìgbà míì wà tí mi bá meet up lálẹ́, màá wá bá wọn já ní Sango ń bí, màá bá wọn repackage ẹ̀ sápò. Iṣẹ́ wo ni Fọlá ti ṣe nígbèsí ayé ẹ̀ tó fi jẹ́ Lizzy Anjorin ní sábàbí tí ojú Fọlá fi fọ́, tẹ́sẹ̀ ẹ̀ fi gé, tọwọ́ ẹ̀ fi gé? Ẹ ń sọ pé they know the truth. Wàláì, they did not know the truth. Ẹ kàn máa sọ pé they know the truth. They did not. Ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan wà tó máa sọ kó tó sọ wà ó pé à ṣé tó bá sọ̀rọ̀ ṣé kò ní rí dínkù ẹ̀. Nǹkan tó rí dínkù ẹ̀ dájú láyé ni tẹ́dá bá sọ̀rọ̀ bí ẹni tí ò lọ́pọlọ. Àwọn ọ̀jọ̀gbọ́n ní statement tí mo sọ iná yé. Kí ló dé tán ṣe rán wa lọ sí school? Ká lè mọ ọ̀rọ̀ sọ, ká lè mọ ọ̀rọ̀ sọ la ṣe lọ sí school. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin àwùjọ, kò lè contribute positively, kò dẹ̀ sound upstairs. Fọlá níyàá, ó ní bàbá. Èmi ò níyàá, mi ò ní bàbá. Fọlá ní oore ọ̀fẹ́ àti lọ sí school. Primary 2 ní Fọlá ti stop. Fọlá ní oore ọ̀fẹ́ àti kọ́ṣẹ́. Party ní Fọlá ti ń lọ at age of 7 ní Fọlá ti ló ti ń lọ sí party kiri. Tó wá fẹ́ sọ fún wa sí pé ẹni tí ò níyàá, tí ò ní bàbá, tó dárúnra ẹ̀, tí ò ń ṣòwò ọkùnrin, lọ sí school. Mo lọ sí college, mo lọ poly, mo lọ uni, mo lọ sí college of education, mo lọ poly, mo lọ sí university. Kò dẹ̀ sí ₦1 ayé àti bàbá mi níbẹ̀. Kò sí ẹbí àti ará fún mi, kò sí ojúlùmọ̀ fún mi. Kódà àwọn èèyàn ò mọ̀ pé mo wà láyé. Tí n bá parọ́, ẹ̀yin tá jọ lọ sí Federal Poly Láró, lecturer kan wà ní Láró, wọ́n ń pè ní Dr. Kọ́láwọlé. Mr. Kọ́láwọlé là ń pè gbà, it is now Dr. Kọ́láwọlé. Èmi ni mo kọ́kọ́ fún ní idea pé ká máa print handout, ká máa tún ta, nítorí pé èmi ni mò ń dáràn ra mi ní school. So èmi ni mo fọ́ ojú Fọlá, èmi ni mo gé apá Fọlá, èmi ni mo dẹ̀ gé ẹsẹ̀ Fọlá. Àwọn obìnrin tí Fọlá bá, àdẹ́tún lè sọ pé Fọlá bá wọn nílé, torí Aláàjì ò fẹ́ Fọlá ní ṣùlọ́kà. Fọlá nìkan lobìnrin tó jẹ́ àgbésùn. Fọlá was not Alhaji's wife. Kò síyàwó tálájì fẹ́ tí wọn ò ní ṣe nìkáì fún. Wọ́n gbọ́dọ̀ ṣe nìkáì kó dẹ̀ gba certificate nítorí àti máa dáná fún. O ò lè gbọ́njẹ fàlájì without nìkáì. O ò lè gbọ́njẹ fún without nìkáì. For Alhaji not to accept nìkáì with Fola, Fola was never a wife to Alhaji Abdulateef Lawal. Now, ẹ̀rí wà níbi tí mo lè gbé jáde ní Fola is sleeping with àwọn ọ̀rẹ́ Alhaji tá ti play voice Fọlá àti wọn papọ̀ rí dáadáa. Yes or no? How can you upgrade a girlfriend tí wọ́n ṣe nìka ìfún rárá? Eléyìí sọ wípé story yet she born him two kids, but the DNA does not pick my husband. The DNA picks my husband's friend. The DNA does not pick my husband. It does not pick my husband.
Àwa ò kì í ṣe Mohbad, à ń ṣe family Mohbad. Àwọn Mohbad lẹ máa máa sọ gbogbo yẹn fún pé ó bímọ fún àwọn Mohbad nìyẹn. Fola had gone to the court telling court pé Kàlájì máa sanwó ọmọ, unknowingly to Fola that we have evidence with us. We presented our evidence. Judge accepted our evidence. Glory be to God. And àgbọn kankan mọ́. The two kids Fola were talking about belongs to Alhaji's best friends, not Alhaji. The more tẹ́ bá ṣe wá, Fọlá máa máa jẹyà kan. Material tẹ́ gbé wá, tókun ẹ̀ bá ti já, kò sí nǹkan kan mọ́. Material tẹ́ gbé wá, tókun ẹ̀ bá ti já, kò sí nǹkan kan mọ́. Fola had given her children to the rightful owner. Fola never knew we had evidence. Òun àti Àdótòṣì, ìdùnnú náà fi jọ dé court. Wọ́n serve wa, ìwé tán serve wa ga tó yìí. Nígbà tá a dẹ̀ dé court, maybe I should call my lawyer gan. Let me call my lawyer. Tán bá ní document yẹn lọ́wọ́ kan fún wa. Document Fọlá fi gbé Aláàjì lọ sí court. Tán bá ní lọ́wọ́ kan fún wa. Jẹ́ kí n pe lọ́ọ̀yà mi. Or lọ́ọ̀yà wa, sorry. So that ẹ mọ̀ pé ẹ rí date and time tí Fọlá gbé Aláàjì lọ sí court. Nígbà tálájì wà ní Kòròdú, kí ló dé tẹ̀ ṣe máa drag ẹ̀? Mò ń pe lọ́ọ̀yà. Ẹ jẹ́ n wò bóyá lọ́ọ̀yà máa gbé. Ẹ jẹ́ kí n wò bóyá lọ́ọ̀yà máa gbé. Mo fẹ́ jẹ́ kí lọ́ọ̀yà fún mi ní document ọjọ́ yí ẹ̀ tí Fọlá gbé Aláàjì lọ sí court. Mi ì dẹ̀ fẹ́ pè lórí direct call. Kí mo lè pè lórí direct call náà. Ẹ jẹ́ kí n pè ń bọ̀. Ẹ jẹ́ kí n pè. Màá ní kí lọ́ọ̀yà fún mi nísìn. Màá ní kí lọ́ọ̀yà fún mi nísìn. Ẹ rí gbogbo ẹ̀. Ara nǹkan tádò tó ṣì kojú bọ̀ nìyẹn. Tó rò pọ́n máa máa gbowó. Ẹ mọ̀ pádò tó ṣì náà ti sọ pé òun fẹ́ gbowó. Mò ń pe lọ́ọ̀yà wa gan. Ẹ ṣáà ń gbọ́ díẹ̀díẹ̀. Bóyá ń ṣe nǹkan lọ́wọ́. Lọ́ọ̀yà máa pè mí padà. Ẹ jẹ́ kí n pè yàn kan. Ẹ jẹ́ kí n pe bàbá bóyá ó ní lọ́wọ́. Jẹ́ n pè wọ́n bóyá ó ní lọ́wọ́. Hello sir. Yes sir. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ṣì lè rí document Fọlá fi gbé yín lọ sí court? Tí Fọlá fi gbé yín lọ sí court. Document tó fi gbé yín lọ. Tó ní kí court order pé kán máa sanwó. Mo fẹ́ wo data yẹn, mo fẹ́ fi hàn àwọn èèyàn pẹ̀lú suit number yẹn, mo fẹ́ fi hàn àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pé dìlọ pé mò ń pè wọ́n kán get back to me, ẹ jọ̀ọ́. Ó wà very urgent. Ẹ jọ̀ọ́ sir. Yes sir, ṣe sir, yes sir. Ẹ mọ̀ pé mi ò ní fún yín lófo. Thank you. Ẹ mọ̀ pé mi ò ní fún yín lófo. Our lawyer submitted document that proves that Alhaji is not the father of the children. Ẹ dẹ̀ má gbàgbé pé previously Fọlá ti lọ ṣe death certificate fún gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó tara ẹ̀ jáde láì ṣe bàbá àwọn ọmọ yẹn. Ṣe rántí, ẹ rántí àwọn conversation wọn àtọ àwọn ọ̀rẹ́ Alhaji náà yóò tán ṣe tán jọ mọ̀ kàlájì sọ jẹ́ kí n máa play ọ̀rọ̀ àṣírí lọ.
Mi ǹjẹ́ láìkí máa sọ̀rọ̀ sáwọn yẹn.
Ó ti bímọ síbi kan rí kó tó di pé ó pàdé ọkùnrin kan tó lè fóun láyọ̀.
Ọkùnrin wo ló ń dá tó fẹ́ fún láyọ̀? Ọkùnrin wo ni ẹ̀yin dá tó fẹ́ fún láyọ̀? Ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni torí ẹ ti burú. Ìjọ́ wo lọkùnrin Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní fóbìnrin Nàìjíríà láyọ̀ nítorí ó ti fẹ́ Lizzy Anjorin? Ẹ ní jẹ́èyàn. Àwọn ọmọ tiẹ̀ náà pàdé alágbàkó báyìí nínú ayé. At your age, oríkórí ẹ ti dàrú. Ó pàdé ọkùnrin tó ti fẹ́ yàwó méjì. Polygamist men máa ń fóbìnrin ní ayọ̀. Orí ẹ ti dàrú, ó ti ṣìírí, ó ti yà wèrè, orí burúkú ti bá ẹ. Obìnrin tó bá níṣẹ́ lọ́wọ́ ló máa ń fẹ́ polygamist as husband. Olórí burúkú obìnrin tó máa mọ sàárè àwọn ọmọ ẹ̀ ló máa lọ fẹ́ ọkùnrin tó jẹ́ polygamist ni tí wàá ló fẹ́ fún ẹ láyọ̀. Níbo ló ti fẹ́ fún ẹ láyọ̀? Ṣọkùnrin tí ò fún ìyáálé àkọ́kọ́ láyọ̀, tí ò fún kejì láyọ̀, tí ò fún ọ̀pọ̀lọpọ̀ girlfriend láyọ̀ ló fẹ́ fún olórí burúkú tiyín láyọ̀, nítorí pé olórí burúkú yín ò níṣẹ́. Ẹ kúkú lanu kẹni kí Lizzy wa máa fún yín salary. Ó ti ṣí èrè. Ẹ bọ́ sórí social media, ẹ máa sọ̀rọ̀ bí ẹni tí Ọlọ́run ti ṣépè fún. Káti ẹ̀gbà pọ́lọ́run ti ṣépè fún yín pé kò ní dára fún yín mọ́. A polygamist man that I got married to, I work my ass out. I work like my enemy wants to die. I sleep 2-3 hours and I work 21 hours because I settled down for a polygamist man. Mo ń béèrè pé lórí burúkú yín tẹ́ ẹ ṣẹnu bí ẹnu ràkúnmí, níbo lọkùnrin tó níyàwó púpọ̀ tó ti ń fóbìnrin kan láyọ̀? Ayọ̀ wà lọ́wọ́ ọkùnrin yẹn ní òdúró sórí ìyàwó àkọ́kọ́. Ayọ̀ wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ há kiri lọ́fẹ̀ẹ́ lófò ní òdúró sórí ìyàwó kejì. Ayọ̀ yẹn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ ní òdúró sọ̀rọ̀ ọ̀rọ̀ àwa. So tọkùnrin bá ti rí married woman àbí single mother tó bá ti ràn lọ́wọ́, so torí pọ́kọ lọ́kọ kan wá ràn ẹ́ lọ́wọ́, gbalé fún ẹ, ìyẹn ló fẹ́ fún ẹ. Orí ẹ ti burú, ó ti yá wèrè, orí burúkú ti kọlù ẹ tọmọtọmọ. Ẹ gbàgbé òṣì. Ẹ mọ̀ pé mi blunt, tó tọrọ bá wà ká sọ. Everybody, ẹ kó ṣì. Ẹ̀yin ará social media tẹ́ ń ṣòṣì, ẹ kó rí burúkú lọ. No, let's be sincere now. No, let's be, ẹ gbàgbé pé Lizzy máa sọ̀rọ̀, ẹ gbàgbé ẹ. Báwo ni ìwọ olórí burúkú tó bímọ fọkùnrin tó ti gbé ọmọ sí ìwọ Fọláṣadé Sàríù Ọmọlálùdé, ẹni tó jẹ́ pé ńgbà tó lọ gbalé fún ẹ, ìyálé wà ń bẹ̀, second wife wà ń bẹ̀, o ò ṣèyàwó rárá, lè ní ẹ. Ìwọ side kúkúrúkú, ìwọ sex machine, ìwọ unfortunate bastard. Ẹ gbàgbé pàlájì ìjọkọ mi. Báwo lè máa pàdé ọkùnrin tó níyàwó lé tí wàhálà lànà ẹ tó fẹ́ fi ẹ ò ní ṣoríire? Bí kí n sọ pé aláàjì o, bí kóbìnrin kan dé lọ́la kí wá ní ẹ, mo rò pàlájì máa fi mí lọ, ó lè fi mí lọ́kàn balẹ̀ bọ̀, kì í ṣe lórí òbò, not on pussy, kò kí ń ṣe lórí pussy. Is a polygamist by nature. He can decide òun ò ṣe mọ́. Kò sí bàbá ńlá kú obìnrin tó lè mú lóyà. No data, no peace. Orí yín burú ṣá. Because of pussy, you see a polygamist man, a married man, as your what? O ò ní jẹ́ èèyàn. Fọláṣadé Sàríyọ Ọmọlálùdé. Àwọn ìyàwó àkọ́kọ́ yẹn, wọn ò níṣẹ́ lọ́wọ́, ṣọ́wọ́ tí wọ́n gé bí títí ẹ̀. Second wife Alhaji, igi iṣẹ́ ni. Ìyá àti bàbá ẹ̀ olókòwò ni wọ́n. Second wife Alhaji, ọmọ olówó ni bọ̀, olókòwò ni wọ́n. Àwọn family wọn ò ń ṣe àwọn tó ń fowó bọmọ jẹ́, àwọn ọmọ gan ọ̀zù nínú ayé. First wife Alhaji, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ nìyá yẹn. Lizzy Anjorin, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni. So ẹni tó jẹ́ pé àwọn ìyàwó ilé ẹ̀ ń ṣiṣẹ́, àbí òun wá láláàánú, ò ní jẹ́yàn. Àṣírí orí ẹ ti dàrú.
Ó ti ṣí èrè sórí. Oh God, oh God, oh God. Ṣe rọrọ tí mo sọ, ẹ lè mọ bóyá ń bí mi inú tó, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéékèèké náà máa ra súyà fún adi belief ẹni tó ra súyà fún wàhálà nù òun ni. Ọkùnrin tó ra súyà fún ti gbàgbé pé obìnrin kan ló build ẹ̀, just like kó pàdé ọkọ mi, kọ́kọ́ mi bẹ́ẹ̀ sùn, kó wá lálàánú ẹni ha. Kọ́kọ́ mi bẹ́ẹ̀ sùn, kó lálàánú ẹni. Ọjọ́ tí n bá ti owó project, gbogbo yín ò ní jẹun mọ́. Èmi ní financial manager. Ọkọ mi ló ṣiṣẹ́, mi mò ń tọ́jú owó. Kò dẹ̀ ń ṣàlájì nìkan ṣoṣo. Gbogbo àwọn big man Lẹ́kì tẹ̀ ń wò yìí, gbogbo àwọn ìyàwó wọn ló wà ní owó. Òun ló jẹ́ pé tó bá bẹ́ẹ̀ sùn tó ò ní gbà ju 5K lọ, ó ò ní gbà ju 5K lọ. Ọkọ mi pàdé olóò, pàdé aláàánú. Lẹ́yìn kó sáré gba nǹkan tó fẹ́ gbà, kó invest, kó ṣí ṣọ́ọ̀bù, kó ra mọ́tò, kó rent ilé fún ẹ, kó dẹ̀ mọ̀ pé okòwò tó fẹ́ dá ẹ, o lè move on pẹ̀lú owó ilé. Ó pàdé ọkọ ọlọ́kọ, ó lálàánú ti ẹni. Ṣé àwọn ìyàwó aláàjì ló bẹ́ẹ̀ lu ọkọ ẹ pa? Wèrè ń ṣe àwọn pípù yìí mẹ́. Àbólórí burúkú lélẹ̀, are you not a single? Ó yá wèrè. Ńgbà tí mo jẹ́ single mother, mi á dúró tọkùnrin kan. Lọ́bẹ̀ lọ́wọ́ Mr. Lawal pé kí ló dé tí mi ò ṣe fẹ́. Lọ́bẹ̀ lọ́wọ́ á ṣàlàyé fún ẹ. Àbúrò pàánù, are you not a, ó máa ṣòfò ẹ̀mí ni. Are you not a single mother? Single mother tó parí married man, ó wá lálàánú ẹni. Ó lóyà síyàwó ilé ẹ̀ ló dọ́dọ̀ títí ẹ̀. Ó lóyà síyàwó ilé ẹ̀ ló dọ́dọ̀ títí ẹ̀. Oríṣiríṣi mo rí lórí social media. Àwọn obìnrin tí àwọn ọ̀rẹ́ ẹ̀gàn ò bá sùn, àwọn ìyàwó ilé ẹ̀ tí àwọn ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ò bá sùn. Guys, welcome back. Ah, àṣírí ó kọjá yìí ẹ̀ gan. Ó gbọ́rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀, ó jẹ́ kó look ridiculous. Ní 2025, ó ń sọ fún wa pé èyí tó pa ọkọ ẹ̀ dànù, ó wá rí ọkọ ọlọ́kọ bí aláàánú. Ilé ayé ìgàn, everything ti fẹ́ sú mi báyìí. Àṣírí ó ya wèrè gan o. Please come and do this thing for me, please. Fọlárí ọkọ ọlọ́kọ, ọkọ ìyá Yọ̀mídé, ó rí bí aláàánú. Oríṣiríṣi wèrè ló kún orí cyberspace yìí mẹ́. Oríṣiríṣi wèrè kún cyberspace yìí mẹ́. No, no, it's okay, it's okay. Leave those ones. Oríṣiríṣi wèrè ó kún cyberspace yìí mẹ́. Orí ọkọ ọlọ́kọ, ọkùnrin tó ti fẹ́ yàwó méjì tí gbogbo ìyàwó wọn ń ṣiṣẹ́, ó wá lọ ń gboyún lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀, ó ń gbé fún, ó ń gboyún níta, ó ń gbé fún. Ṣó fẹ́ dọlọ́run ni? Even kójọ́kùnrin yẹn ló fi àtò ẹ̀ ní ọmọ, kò guarantee ẹ̀ pé ó hù ẹ́ lẹ́nìtìn. Tó bá ṣàánú fún, ó ṣàánú fún ẹni. Ìwọ ni kò sáré palẹ̀ mọ́ àánú yẹn, kò utilize ẹ̀. Lọ́bẹ̀ ó mọ̀ nǹkan tí mi ṣe fẹ́ aláàjì ni. Mo sọ fàlájì, ṣe lè mú mi kúrò nílé mi rent, ṣe lè kó bọ́ngálò fún mi? Mo bè lọ́wọ́ aláàjì, ó dẹ̀ ní pé tó bá yá in future. Mo ní no problem, tẹ́ bá lè fi mí sí bọ́ngálò tẹ́ ẹ kọ́ fúnra yín, màá lóyún fún yín. Everybody bẹ́ẹ̀ mi bẹ́ẹ̀ mi. Mo ní ẹ fẹ́ kí n bímọ sílé mi rẹ́ǹtì. Tó bá dọ̀la tí wọn ò bá wá mọ́ ńkọ́? Ẹ fẹ́ dá mi padà sí uncompleted building. Nítorí wípé nígbà tí mò ń fi aláàjì gbà yẹn, Ilé tàlájì rent fún mi sí Kòròdú yẹn, tó bá jẹ́ pé aláàjì kan yọ a room tó fi páànù lásán yọ ni, ó yà máa dúró ń gbà yẹn. Àbò rò pé mi nílé ọmọ ni? Mo nílé ọmọ, mo lóbò tó ń ṣiṣẹ́. Kò kọ́ ṣiṣẹ́ síbi oyún ni, kò gbọ́dọ̀ ṣiṣẹ́ síbi oyún. Mo mọ ibi tí mo ti ń bọ̀, mo dẹ̀ mọ ibi tí mo ń lọ. Ìwọ náà gbọ́rọ̀ tó sọ àṣírí. Ṣé mo gbé fọ́tò ẹ̀ sí péjì mi rí? Kí ló pè mí fún? Kí ló mú fọ́tò mi sọ́dọ̀ ẹ̀ fún? Ó kọjá àyè mẹ́rin. Wèrè làwọn eléyìí o.
Ọkùnrin yẹn wá fún láyọ̀ nínú ayé ẹ̀.
Ọkùnrin wo ló fún láyọ̀? Àṣírí. Àwọn ọmọ á pàdé àgbákò. Àwọn ọmọ ẹ tó jáde lára ẹ, wọ́n á pàdé lénìí, wọ́n á pàdé ìdààmú. Orúkọ àwọn ọmọ ẹ á bàjẹ́, ayé wọn á bàjẹ́. Married man, Mr. Lawal fún Fọlá láyọ̀. Mr. Lawal, ẹ gbọ́, ẹjọ́, ṣé kìí ṣe Mr. Lawal tó ń jẹ búrẹ́dì àtẹ̀wà ní Kòròdú tí Fọlá ti lọ? Kí ló ṣe ọkọ àkọ́kọ́ tí ò ṣe fún láyọ̀? Àwọn ọ̀rẹ́ aláàjì tó ń bá sùn kiri tó ń lọ ọmọ ọwọ́ ẹ̀, kí ló dé tí wọ́n ṣe fún láyọ̀? So ọkùnrin tó ti bróòkì, tí Fọlá ti jẹrun, tí Fọlá gan ti ya dànù, òun ló ń fún Fọlá láyọ̀. Àṣírí orí ẹ ti dàrú, ó ti ya wèrè, orí ẹ ti burú, orí ẹ dàrú. Olórí burúkú ṣọ̀pọ̀ kéku ẹ. Àwọn ọmọ tiẹ̀ tó bí tí ò ní jẹ́ èèyàn, wọn ò ní màtíríà tó lè wá ganu sí. Lolórí burúkú awáyé má ṣe rere ẹ ló ṣe wá ganu sọ̀rọ̀ Lizzy. Ó wá ní òògbà ti Lizzy o, toró máa ń ṣépè, toró mọ̀ pé olórí burúkú ẹ ò fẹ́ wá parọ́. Ó kọ́kọ́ fi yẹn dè mí mọ́lẹ̀ kí n má ba àwọn èpè ní títí àtàwọn ọmọ ẹ. Àwọn ọmọ ẹ á pàdé lénìí, àwọn ọmọ ẹ á ṣorí burúkú nú ayé, orúkọ àwọn ọmọ ẹ á bàjẹ́, wàá ṣẹ̀sín, àwọn ọmọ ẹ á ṣẹ̀sín lójú ẹ. Ẹ gbọ́ nǹkan tó lórí burúkú yìí sọ ṣá. Ọkùnrin tí ò sówó mọ́ lọ́wọ́ ẹ̀ ló ń fún Fọlá láyọ̀. Ọkùnrin tí Fọlá gan fúnra ẹ̀ sọ wípé òun ò lè wéètì kọ́tẹ́ ẹ̀ kú, kán gbé ọ̀tẹ́ ẹ̀ jáde lójú wíńdò. Níwọ àṣírí tó máa mọ̀ korò lórí àwọn ọmọ ẹ̀ ló ń sọ fún wa nísìnyí pé ó ń fún Fọlá láyọ̀. Ọkùnrin tí Fọlá lọ ṣe death certificate fún ló ń fún Fọlá láyọ̀. Ńgbà tó bá ń fún Fọlá láyọ̀, àwọn ìyàwó ẹ̀ méjì tó fẹ́ níṣu lọ́kà, kí ló wá ń fún wọn? Ó ń fún wọn ní cough syrup. Lórí burúkú làwọn ilé. Idris, ìgbẹ̀yìn akoro juwọ́ lọ, wàá dẹ̀ sórí burúkú jù báyìí lọ. Ṣẹ̀dá tó wà lábẹ́ Idris Ìdòwú, wàá mọ sàárì ọmọ, wàá ṣe orí burúkú jù báyìí lọ. Bẹ́ẹ̀ ṣe parapọ̀, bẹ́ẹ̀ ṣe yanjú Mohbad nìyẹn ní under nose gbogbo Yorùbá. Ìwọ lórí burúkú àṣírí tó máa mọ̀ korò lórí àwọn ọmọ ẹ̀ yìí, tó máa ṣorí burúkú tọmọtọmọ. Ó kí mi congratulation rí, ó kí mi kí owó ọmọ rí, ó celebrate mi rí. Ṣé o rántí celebrate Florida? Ó wá gbé picture mi, ó wá ní married man tó níyàwó méjì tí ó ti gbọ́ bùkátà wọn, nítorí pé ó ti gbalé fún Fọlá, tí Fọlá dẹ̀ ń dó àwọn ọ̀rẹ́ ẹ̀. Àwọn tí Fọlá ń bá sọ̀rọ̀, tí Fọlá sọ pé òun ò lè wéètì kọ́mọ òun mẹ́rẹ̀ẹ̀rin kú, kọ́ gbé òkú àwọn ọmọ òun jáde lójú wíńdò, kí làwọn yẹn ń fún Fọlá? Wo tí n bá bẹ́ẹ̀ tẹsẹ̀ bọ́ àṣírí, ẹ̀jẹ̀ á gbẹ lára ẹ̀. Mo rò pé orí burúkú kọlù ẹ tọmọtọmọ. Ọlọ́run á fara ní àwọn ọmọ ẹ, àwọn ọmọ ẹ ò ní nísinmi, àwọn ọmọ ẹ aṣorí burúkú nu ayé, àwọn ọmọ ò ní pàdé aláàánú nu ayé. Ọ̀run á ba orúkọ àwọn ọmọ ẹ jẹ́. Àṣírí. Ladies tẹ́ ń wò mí, single mother wojú mi, arúgbó single mother la wá, arúgbó single mother la wá.
Single mother tó gbé ẹ̀yìn lẹ̀ fọkùnrin pé ó yá, ẹja jọ gẹṣin yìí, arúgbó single mother náà ń pè wọ́n, proma single mother. Àmọ́ pé ó máa da lẹ́nìí akọ̀ta tẹ́tẹ́ nígbà yẹn ni a ní ká forí san orí. Ó pàdé ọkọ ọlọ́kọ, pàdé married man, olófún ẹ láyọ̀. Ìwọ pàdé married man, olófún ẹ láyọ̀. Ńgbà tí Mr. Lawal ló ń fún mi láyọ̀, tó ń ra mọ́tò fún mi, èmi tí mo mọ̀ pé ayọ̀ ẹ̀dẹ́ ni, mi ò bẹ́sẹ̀ mi sọ̀rọ̀, mi ò ti òbò mi ní padlock, mi ò já sí pé bàbá tí n bá mèkì ẹ̀ máa wá. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹ jẹ́ kí n wá káríà mi lọ. So èmi tí mo gba búrẹ́dì àtẹ̀wà gànyìn lẹ́nu aláàjì, èmi ni mo wá gba ayọ̀ Fọlá olórí burúkú tó ti ya sí Man U. Fọlá tó sọ fún wa òun ò lè fẹ́ tálíkà, ó ti dárúkọ mi. Ẹ fún mi ní rí ní mẹ́jọ. N bá máa bọ́ Fọlá àtàwọn ọmọ ọlọ́mọ olórí burúkú tó máa gbé sí tó kó wá kábàbọ̀ ní bàbá mọ́lẹ̀. Ìgbẹ̀yìn gbogbo ẹ̀yin níbí yìí, ìgbẹ̀yìn yá korò. Ẹ kọwọ́ bojú ẹ̀ ní romi, ẹ sunkún kíkorò ẹ̀ ní rálànà. Ìwọ àṣírí, ẹ fún mi lórúkọ olórí burúkú yìí. Ìwọ àṣírí àbó lórí burúkú tó máa ṣòfò ẹ̀mí, tó máa ṣòfò àwọn ọmọ ẹ̀ yìí, tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀. Òun sọ fún wa pé aláàjì tó níyàwó méjì ó fẹ́ fún Fọlá láyọ̀. Aláàjì tí Fọlá tó ń fi tí Fọlá ń fa àwọn ọmọ ẹ̀ṣẹ̀ sín láì ṣàlájì bóòlù, òun ò lè wait kọ́tà aláàjì kú kọ́ gbẹgbójú wíńdò kọjá. Ẹ gbọ́ audio yẹn ni. Èèyàn mélòó ni ò tí gbọ́ audio yẹn rí? Kí n lọ wá audio yẹn wá. If you have not heard that audio before, let me go and bring it. Guys, I want you to learn from this show. Please, let's be realistic. Olórí burúkú ni irú àwọn obìnrin báyìí. Àwa ayé má ṣe rere léyìí, olórí burúkú leléyìí. Ta ló ti gbọ́ audio yẹn rí tí Fọlá ń bá ọ̀rẹ́ aláàjì sọ̀rọ̀ tó ní ẹ̀ lọ bí bẹ́ẹ̀ dé ni, tí yẹn ní wo tọ́jọ́ ń dọ̀wẹ́kẹ̀ wo, ó jẹ́ máwọn yẹn lọ ṣe DNA test, ó jẹ́ mú wọn lọ ṣe DNA test. Máa ẹ́ńtà ẹ, máa kọlù ẹ, máa gbára ẹ kọjá. Àbò ṣíire, èmi ló ń lo fracas fún, èmi ló ń lo ẹ àmọ́ kan tó ń ṣe. Ṣé bígbà tó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ, ó ní ẹ̀ mọ nǹkan tí lady yẹn ti go through, àbí kí ló dé tó ṣe wá sọ ilé tí ò bá sí pé ó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀? Àṣírí wàá mọ sàárì àwọn ọmọ ẹ̀. Elédùà jẹ́ kó mọ sàárì ọmọ. Ìṣẹ̀dá ìyá àti bàbá mi á jẹ́ kó mọ sàárì ọmọ. Ìṣẹ̀dá Florida jẹ́ kó mọ sàárì ọmọ. Àṣírí, ṣé bó sọ̀rọ̀ wípé everybody fi sílẹ̀ kó má ba ṣẹ̀ mọ́, now telling the whole world wípé Fọlá pàdé ọkùnrin tó ti rò pé òun ló fún láyọ̀, ọkùnrin yẹn ló fún láyọ̀, married man tẹ̀bí ń pa tó ti tán, bàbá oníbàbá tó ń jẹ búrẹ́dì àtẹ̀wà, tí Fọlá ti lọ tètè, tí Fọlá ti sọ pé òun ò lè fẹ́ tálíkà. Ta ló ti rí fídíò yẹn rí? Ta ló ti gbọ́ audio yẹn? Àbí kí n tún gbé wá audio ti Fọlá tó ti ń mọ̀kì aláàjì pẹ̀lú ọ̀rẹ́ aláàjì tímọ́tímọ́? Hey. So aláàjì ń fún Fọlá ní ayọ̀ ní Fọlá sọ wípé òun ò lè wait káwọn ọmọ òun mẹ́rẹ̀ẹ̀rin kú kán gbé wọn jáde lójú window. O ò ní jẹ́yàn tọmọtọmọ, àṣírí. Àbólórí burúkú lélẹ̀, eléyìí má ti ṣòfò ọmọ kẹ. Ó pàdé ọkùnrin ìyẹn married man. Ayọ̀wò ni Fọlá fẹ́? Ayọ̀wò ló Fọlá ti fún aláàjì tí Fọlá fi ń expect ayọ̀ lọ́dọ̀ aláàjì? Olórí burúkú làwọn játijàti. No wonder ayé wọn ò ṣe da. Àwọn olórí burúkú játijàti, wọ́n ṣẹnu gúngùn bí ẹnu ràkúnmí. Ẹ wọ́n máa ẹ yẹ ẹ yẹ yẹ. Olórí burúkú àwọn eléyìí wà empty headed. Wo bí ọmọ ìyá mi, kò sí married man tó fẹ́ fún ẹ láyọ̀. Ó ń jà lé pẹ̀lú àwọn ìyàwó orí bí forí sí ni. Ìwọ̀nba nǹkan tó bá rí tọ́jú rọ́jú ko ìhun tó bá fún ẹ lọ invest ẹ̀.
Married man fún ẹ láyọ̀, ó ya wèrè ni. Married man tí ò ń ṣe pé ìyàwó kan, tí ò ń ṣe ìyàwó kejì. Ṣé kí n gbé? Ẹ jẹ́ kí n wo bóyá màá rí audio yẹn. Let me check. Maybe I will see the audio. Let me check. Let me check. Ẹ jẹ́ kí n wo bóyá màá rí audio yẹn. Ẹ jẹ́ kí n wo. Ẹ jẹ́ kí n wo bóyá màá rí audio yẹn. Ẹ jẹ́ kí n wo. Ẹ jẹ́ kí n wo. Ẹ jẹ́ kí n wo. Ah, oh God. Ah, audio yẹn. Audio yẹn ti pẹ́ ẹ̀. Ó wà bí gbogbo ẹ̀ ló wà like archive. Hey. Jẹ́ kí n wò. Hey, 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 hey. Ẹ jẹ́ kí n wo bóyá màá rí. Tí n bá rí, màá gbé wá lọ́la. Tí n bá rí, màá gbé wá ní ọ̀la. Fún Taniláyọ̀. Ẹ̀ ìgbà tí Alhaji ń jẹ búrẹ́dì ní Kòròdú. Lórí burúkú làwọn pípé. Lórí burúkú làwọn pípé. Ẹ gbà bẹ́ẹ̀, olórí burúkú làwọn pípé. Ẹ wà ní speaker sà. Mo ń bọ̀. Epic. Ṣé kí n fi yín sí speaker ni sà? Mo wà on live sà. Yes sir, yes sir. Màá gbé wá lọ́la, ẹ má worry. Màá gbé wá lọ́la. Ọ̀nà ẹ̀ jìn. Màá gbé wá lọ́la. I should stop cursing children. Kí ni ìwọ wá curse mi fún? Ṣé o celebrate mi rí? Mo dá sọ́rọ̀ ẹ rí? Ṣé mo gbé àwọn ọmọ ẹ wá rí? Ṣé kò yẹ kí n máa lo time pẹ̀lú ọmọ mi? Ẹ kí ni ìwọ ń gba time àwọn ọmọ mi fún? If you value your children, you will stay away from me. If you value your own children, you will stay away from me. Ìwọ náà ò fẹ́ káwọn ọmọ mi níyà, wàá mọ sàrí àwọn ọmọ ẹ̀, wàá dẹ̀ ráre kú. Èyí olórí burúkú àṣírí tó máa mọ sàrí àwọn ọmọ ẹ̀ yìí, tó máa ṣorí burúkú mórí burúkú yìí. Níbo lolórí burúkú ẹ̀ wà tó máa mọ sàrí àwọn ọmọ ẹ̀ nígbà tí Fọlá ń ṣe lẹ́tà, tí Fọlá ń ṣe èpèdè pẹ̀lú àwọn sọjí pé gbogbo wọn máa fojú sunkún ọmọ wọn? Níbo lolórí burúkú àṣírí ikú, àṣírí ìbànújẹ́, àṣírí táyé àwọn ọmọ ẹ̀ ti ta tó máa mọ sàrí àwọn ọmọ ẹ̀? Níbo ló wà? Gbogbo ọ̀rọ̀ èèyàn lẹ gbọ́dọ̀ gbẹnu sí ni. Mo béèrè pé gbogbo ọ̀rọ̀ tó ń lọ lẹ gbọ́dọ̀ gbẹnu sí. Èmi gbẹnu sọ̀rọ̀ títí ẹ rí. Ẹ lọ dá ọ̀rọ̀ àwọn èèyàn lẹ̀ lórí TikTok. Mo o celebrate mi rí? Mo mọ̀ ẹ́ rí? Who know Fola for society? We are not talking about society. Ta ló mọ àwọn tó pa Mohbad ní society? Àwọn tó pa Mohbad ò lórúkọ tó Mohbad. Àwọn tó pa Bísí Kọ́mọláfẹ́ wọn ò lórúkọ tó Bísí Kọ́mọláfẹ́. Àwọn tó pa Aisha ọmọge campus wọn ò lórúkọ tó. Àwọn tẹ́ ẹ̀ fura sí ni. Àwọn tó pa àǹtí Mojí Ọláìyá. Are we talking about society? That is why you guys don't even make it in life. We are talking about exposing evil people tó ti pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo dànù. You are talking about society. You are talking about àwọn èèyàn lè mọ̀ wọ́n. We don't talk about wọ́n mọ̀ wọ́n níbí. We talk about our sanity. We talk about betterment of the society for the youth. Oh, celebrate èèyàn rí wà téèyàn ń ṣọlọ́rọ̀. Ẹ wá ní ẹ fi lady yẹn lẹ̀, ẹ mọ nǹkan tó ń go through. Ìwọ ló ti kọ́kọ́ sọ bẹ́ẹ̀. Ìwọ láìkẹ́ tóró máa ṣe pé tóró ti mọ̀ pé òun bọ̀ wá sọ̀rọ̀ tó máa fi gbè pé.
Kí ló lọ funfun? Ìwọ ń taṣọ abó ń talẹ̀. Mo dá sọ́rọ̀ ẹ̀ rí. Ta ló fún yín ní lẹ́tà pẹ́yìn lẹ lè sọ̀rọ̀ mi? Kò yẹ kí n wà pẹ̀lú ọmọ mi. Tó bá value ọmọ ẹ̀, ò ní dá sọ̀rọ̀ lọ́rọ̀. Torí mo value ọmọ mi, mi ṣe ń dá sọ̀rọ̀ lọ́rọ̀. Mo value ọkọ mi, mo respect ọkọ mi, mo value ọmọ mi, mo value ìyá mi àti bàbá mi, mi ṣe ń dá sọ̀rọ̀ lọ́rọ̀. Ìwọ ò fẹ́ sin òkú ọmọ ẹni náà. Tó o bá fẹ́ sin òkú ọmọ ẹ, a ò ní lọ dá sọ̀rọ̀ lọ́rọ̀. Ẹni tẹ́ mọ̀ pé ó ń tọ́mọ lọ́wọ́, ẹ fà ń bí, ẹ fà ń bí. Olórí burúkú ẹlẹ́nu bí ẹnu ràkúnmí aṣiyèrè tó pẹ́ ẹ̀ láṣìírí. Ńgbà tó sọ̀rọ̀ mi, ṣọ́yìn mi ní comment section ni. Oníṣọ́ gbóríyìn fáwọn ọmọ mi. If I didn't come for your children, why are you coming for my children? I didn't come for your mother. Why are you coming for my children's mother? Why can't you stay on your lane? Àwọn ọmọ ẹ máa fìbínú gbóògùn jẹ ní àṣírí. Àwọn ọmọ ẹ máa fọjọ́ ọlọ́jọ́ kánjú kú ni. Àwọn ọmọ ẹ máa kú sọ́wọ́ àjèjì ni. Àwọn ọmọ ẹ máa fi kú oníkú ṣèfàjẹ́ lọ́wọ́ àjèjì ni. Stay away from me. Mo dá sọ́rọ̀ ẹ rí ni. Mo pè é rí. Ọjọ́ tó ti ń ṣorí burúkú ẹ tán ti ń drag ẹ. Ìwọ àtàṣíwájú àwọn ẹni ìpọ́njú. Mo dá sọ́rọ̀ yín rí, mo mọ̀ yín rí. Ẹ ní jẹ́ èèyàn. Ẹ ní jẹ́ èèyàn. Láti bí ọdún mélòó, ó dẹ̀ ń drag mi lọ́tún lọ́sì. Eléyà fà mí, tọ̀hún á fà mí, ó dẹ̀ ń fa àwọn ọmọ mi. Ó fẹ́ kọ́ ọmọ mi níyà ni, wọ́n á gbókùú ọmọ wa bẹ́ẹ̀ ńlẹ̀ àṣírí. Gbogbo yín tẹ̀ ń jáde fún Lizzy, àdàbí tá pé mo kọ́kọ́ jáde fún yín, wọ́n á gbókùú ọmọ wa ká yín mọ́lé. Wọ́n ṣépè fún yín ni, mo mọ̀ yín rí ni. Ekele pekele arúgbó jẹ gbèsè ta ní ọ̀sán. Mo mọ̀ yín rí. Gbogbo yín pátá tẹ̀ ń wá fún Lizzy, tẹ̀ ń darúkọ Lizzy, àdàbí tá pé òtítọ́ ni Fọlá gbé wá, àmọ́ tó pé rọ́ ló gbé wá, wọ́n á máa gbókùú ọmọ wa ká yín mọ́lé ni ní gbèjègbèjọ. Bẹ́ẹ̀ bá bí gba ọmọ, gbogbo wọn pátá lẹ máa mọ sàárè wọn. Wọ́n ṣépè fún yín ni. Ẹ̀yin àti ta ni? Abẹ́ ṣí èrè. Ọlọ́run ò ní wù ẹ́ àṣírí. Ọ̀run ò ní fire fún gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Àwọn máa pàdé alágbàkú ẹ̀dánú ayé. Àwọn máa fọjọ́ ọlọ́jọ́ kánjú kú. Àwọn máa rí jàǹbánú ayé. Àwọn máa kú sọ́wọ́ àjèjì. Wọ́n á pín ẹran ọmọ ẹ jálajàla sórí títì. Ẹ ṣí èrè ni. Abẹ́ já wèrè. Ta ni sàwáwù yín? Ẹ ní jẹ́ èèyàn. Wọ́n á gbókù ọmọ wa bá yín lé ni. Àwọn ọmọ yẹn á fọjọ́ ọlọ́jọ́ kánjú kú ni. Gbogbo yín pátápátá tẹ̀ wá fún Lizzy. Ibo ọmọ ti mọ̀ yín rí, mo dá sọ̀rọ̀ yín rí ni. Ẹ ní jẹ́ èèyàn, ẹ̀yin olórí burúkú. Ẹ̀yin ẹni òfò, ẹ̀yin ẹni ìkà. Ó ti mọ yín lára, ẹ gángọ̀pù ẹ pa àwọn èèyàn ṣẹnu fúrú. Ẹ gángọ̀pù ẹ pa àwọn èèyàn ṣẹnu fúrú. Ẹ gángọ̀pù ẹ pa àwọn èèyàn ṣẹnu fúrú. And you've wasted a lot of lives. Ẹ bá tẹ̀ ti pa wọ́n tán, ẹ fòkú wọn kọ́ ẹni tó wù yín lọ́rùn. Ó ò ní jẹ́ èèyàn àṣírí. Àṣírí ò ní bò, àṣírí àwọn ọmọ ò ní bò. Èèyàn ò wá fún ẹ, ó wá fún kí ló ó yá wèrè ni. Mo ní ṣé ó yá wèrè ni? Àwọn wo ni sàwáwù? Àwọn olẹgbẹ́ ẹ? Àwọn olẹgbẹ́ ìyálàyà ẹ? Abẹ́ gírí nǹkan tó lórí burúkú ń sọ ni. Ẹgbọ́n nǹkan tí wèrè ń sọ. Ẹ ó wá ẹja tiẹ̀ tún gbọ́, ẹja tún gbọ́. Ẹja mkọ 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 mkọ. Oh God, mkọ ń bọ̀, mkọ. Olórí burúkú làwọn eléyìí kẹ. Àwọn eléyìí máa ti ṣòfò ọmọ nínú ayé. Mkọ mkọ.
Ó gbẹ́kẹ̀ lé obìnrin kan dé, Olóhùn celebrity, ó gbà mọ́ lọ́wọ́ ẹni.
Mò ń bọ̀, gbọ́. Ò ní jẹ́ èèyàn. Obìnrin celebrity ó gba ọkùnrin tó ń jẹ̀wà. Obìnrin celebrity gba ta ni? Ìwọ náà wò sọ̀rọ̀ tó sọ, iṣó máa jèrè ọmọ. Mo ní ọ̀rọ̀ tó tẹnu ẹ jáde yìí, sọ fún mi mọ̀ ṣe ní gbòkú ọmọ ká ẹ mọ́lé. Obìnrin kan dé, olóhùn celebrity. So èmi ni celebrity. Láti tó ra bọ́ọ̀gì fún mi lèmi ṣẹ̀ṣẹ̀ dé. Ìjọ olóṣèṣọ ìjẹta, ó máa mọ sàárè ọmọ ẹ̀. Àṣírí, ó máa ṣorí burúkú láyé.
Wàá ṣorí burúkú níjọ́ tí ò bá sáyé mọ́. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni Fọlá gbé wá. Má worry, fọkàn ẹ balẹ̀. Òun bẹ́ẹ̀ ni gbogbo àjọ máa wà ókè sí. Má worry, má worry, mo bọ̀.
Hello, ma.
O ò sọ fún mi pé olórí burúkú tó ń pè láṣìírí yẹn, o ò sọ fún mi pé ó ṣe ṣòfò wa náà. Ọmọ mélòó ló bí? Ẹ bá wá yẹ ẹ síta, ẹ bá wá details ẹ síta. Àmọ́ ẹ máa gbọ́ ní 2025, ẹ mọ̀ nǹkan tó fi ṣẹ̀mí. Number one, látijọ́ tó ti wà lórí cyberspace yìí, látijọ́ Alhaji ti grant interview, èmi náà ti sọ̀rọ̀. Ó wá wá ní 2025, ó wá paint ẹ̀ fún wa wípé Mr. Lawal ló mọ Lizzy rí. Ó tún wá paint ẹ̀ fún wa pé Mr. Lawal tó ti níyàwó méjì, Fọlá rí bí aláàánú. Ẹ get me? Fọlá tó jẹ́ pé ojú wa nínú audio tèmi àti yín gbọ́ ni Fọlá ti ń gbàdúrà kí àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin òun kú kán gbégbójú window. Ẹ get me? Ẹ̀yin èèyàn, ẹ get me? Ṣé o mọ̀ pé irú nǹkan táṣìírí ń ṣe yẹn, ṣe mọ̀ pé nǹkan tó ń fi pa Mohbad nìyẹn? Did you know that? Wọ́n mọ òtítọ́, wọ́n dẹ̀ frustrate Mohbad, wọ́n ti gbà tó kú. Aisha ọmọge campus, wọ́n mọ òtítọ́, wọ́n bully ẹ̀ torí kò gbé bàbá ọmọ ẹ̀ síta. Sorry, kí lórúkọ àǹtí kejì yẹn? Kí lórúkọ kejì yẹn? Kejì tó kú yẹn, kì í ṣe Aisha ọmọge campus, wọ́n bully ẹ̀ to death. Kò sí kankan nínú àwọn tó kú nínú industry tí mọ́tò pa àbí tí ìbọn pa. They bully them to death lójú èmi àti yín. Tẹ́ bá wo nǹkan táṣìírí ṣe yẹn, is a normal thing tí wọ́n ti fi pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn, but táwọn èèyàn fura. Ẹ gẹ́ ẹ mọ scope ẹ yẹn, ẹ get me? Kí lorúkọ àǹtí kejì yẹn? Kí lorúkọ àǹtí kejì yẹn náà? Ẹ wo Mohbad, wọ́n frustrate ẹ̀ gan. Imagine kéèyàn jáde ní 2020.